Ní fi ń dá wàhálà lẹ̀ ló fi di pé tó bá fi síbi jẹun iná lọ wọ̀. Kí gbogbo kí ó tìyàn bá ké tí fi ń pèrè ẹ̀ láàfáà tó wá ké já pé tó bá fi síbi jẹun iná lọ wọ̀, ó ti fi hàn pé gbogbo kí òrò tí kọjá sit down stand up lọ. Kò tí ì gbọ́ nǹkan kan yé ń bi kéwú ọ̀hún. Tó bá fi lè kéwú kan pé tó bá fi lè fi síbi jẹun iná ló kù tó wọ̀, àjẹpọ̀ ò tí ì gbọ́ kéwú ní tí wọ́n fẹ́ kọ́ ọkọ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn kò tí ì yé ọ. Kò tún wá rọrùn kí gbogbo ayé káwá sọ pé gbogbo wa la máa jẹ́ àfáà. Lásìkò òjíṣẹ́ Ọlọ́run, a dá àwọn sàhábà mọ̀ tí wọ́n jẹ́ onímọ̀. Lásìkò òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́, lásìkò oní nǹkan, kì í ṣe gbogbo àwọn sàhábà òun ni wọ́n fi ìmọ̀ ròyìn wọn. Báwo lẹ́yìn ó sì wá sọ pé gbogbo àwùjọ lónìí ló gbọ́dọ̀ dún ní mímọ̀? Ihun tí wọ́n ń sọ, ihun tí ó wà practicable ni, ihun tí ò ṣe practice ni. Àwọn sùmùrà try rẹ̀ wò, wọ́n padà dóúnjẹkújẹ ni. Àwọn sùmùrà nínú àwọn tó kọ́kọ́ try formula pé ọgbọ́dọ̀ wá ní tí àfọ́òkè bá ń tàn ọ́, bóòlù ẹsẹ̀ máa ń kọ wákà òun. Ọ̀ tó pé sùmùrà kan ní ká wákà yìí gan gbọ́.
Bíkú tán ẹ bìjẹ̀bú tán ẹ, kéwù tó ń ké kò ní tán ẹ, kéwù tó ké kò ní tán ẹ.
Ọmọ sùmùrà kan nù. Wákàtí àwọn Bándélé fi lé gbogbo yẹn lọ lékè nù. Tàgbàtàgbà tewétewé lẹ́ẹ̀bàá rí odidi baálé ilé tó ti níyàwó méjì lé, yóò bá fi àwọn ẹlẹ́hàá lẹ̀ lé, yóò àkótó àfáà lọ. Nígbà àkótó àfáà lọ, àgbàlagbà ara làwọn sùnmùrà fi kéwú. Wọ́n délé kéwú tán, wọn ò bá rí tí wọ́n jẹ. Wọ́n paṣẹ́ tì ní, wọ́n sọ fún wọn pé paṣẹ́ tì, pé bá àfá Èkó ń tàn ọ́, bá àfá Ìjẹ̀bú ń tàn ọ́, kí ó tó kí ò ní tàn ọ́, ẹjẹ́ wá wo ibi tí wọ́n padà wá láǹdì sí. Wọ́n padà wá láǹdì sí ibi tó burú. Wọ́n wá láǹdì sí ibi tó burú. Wọ́n sọ ọmọ àjọ wọn di ẹni tí ò ní níṣẹ́ lọ́wọ́. Wọ́n ní kí wọ́n paṣẹ́ tì. Tẹ́ bá ti gbẹ́ nìkan mú báyìí, ọ́ paṣẹ́ tì ní o. Iṣẹ́ ayé nìyẹn. Ìyá àlọ́ kéwú. Ó lè fọdún méjì, ó lè fọdún mẹ́ta ka Kùránì o. Ìyàwó àtọmọ ń bẹ lé o. Ìjọba tó parí ẹ̀ náà ni wọ́n á ní kó lọ́ máa ṣe lè máàmù ọba ti parí Kùránì. Wọ́n á ní jókòó. Tó bá jẹ́ káfẹ́ńtà, wọ́n ní kó lọ ju àmàgbó. Tó bá jẹ́ bíríkìlẹ́yà, wọ́n ní kó lọ ju ọbẹ̀ rẹ̀ lẹ́nu. Èké iṣẹ́ tí bá ń ṣe kó lọ pátì. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ kéwù wọn. Tó bá di pé wọn ò rí nǹkan jẹ, wọ́n bá ní ẹ máa bá wọn yẹn ṣàdúrà. Ẹ máa bá wọn ṣàdúrà. Wọ́n bá gbé fọ́múlà àdúrà kalẹ̀. Wọ́n bá gbajúmọ̀ pẹ̀lú pé sùmùrà wọ́n máa ṣe àdúrà fáwọn èèyàn láti fi rí owó. Nígbà pẹ̀lú wákà, wọ́n mọ wákà dá. Wákà oríṣiríṣi ń bẹ lórí ọkùnrin bẹ́ẹ̀ ṣe ń wò ó. Àwọn wákà oríṣiríṣi. Nígbà wọn rí pé wáyé àdúrà fẹ́ rán oúnjẹ yìí mọ́, nígbà tó ní ẹ mú oògùn mọ́ ní o. Bí wọ́n ti ṣe mú oògùn mọ́ nu. Tí wọ́n bá ròyìn àáfàá kan lónìí pé gbówó níbi oògùn, tí ọ̀bá jẹ́ ń wírìdì yóò jẹ́ ó sùmùrà. Bí ọ̀bá jẹ́ ń wírìdì yóò jẹ́ sùmùrà. Ẹ wo àdánwò tí ń kóra wọn sí. Mélòó nu wọn ló wá mọ kí ó yanjú báyìí o. Ààbò ẹ̀kọ́, ààbò ẹ̀kọ́, ààbò ẹ̀kọ́ ló ń kálukú wá gbé lọ́wọ́. Kí ni Fi ń dáa tó ẹ máa ẹ̀kọ́ gbúmọ́sẹ́ yín. Ẹ ń bá ráàyè láti kéwú nírọ̀lẹ́ tàbí lálẹ́ kó lọ ké. Ẹ wá ní kó pàṣẹ tì. Tó bá fi lè rí sùmùrà kan tí èso ń jálàbì, ó ti kú òun sùmùrà ni, ó ti kú òun sùmùrà ni. Àwọn afọ́nlá wà ní jẹ́ràn mọ́ sọ́ o, àwọn afọ́nlá wà ní jẹ́ràn. Tó bá fi lè rí kan nù wọn tí èso ń jálàbì, ọyá àti kú òun sùmùrà ni. Ìyìn tó tì wọ́n débi aburú ó ní pé gbogbo yín lẹ gbọ́dọ̀ mọ̀ kéwú, gbogbo yín lẹ gbọ́dọ̀ mọ̀ kéwú. Gbólóhùn yẹn ó tako súnà òdì sí Ọlọ́run. Lódodo ni pé èdè abínibí àwọn sọ̀hábà ní kéwú tòótọ́, ṣùgbọ́n tọ̀ ní kéwú ọ̀tọ̀ lẹ́kọ́ ẹ̀sìn. So àwọn kọ̀ọ̀kan wá gbé níbi kéwú, àkọ́kọ́ dá kéwú mà ká tó wá dẹ́sìn mà, ká tó wá dá ẹ̀sìn mà. Àwọn sọ̀hábà tí wọ́n ti dá kéwú mà, kì í ṣe gbogbo wọn nígbàdí sí wá, kì í ṣe gbogbo àwọn sọ̀hábà ni wọ́n jẹ́ aládìísì. Àwọn kan nínú wọn la máa ń fi ìmọ̀ ròyìn, pàápàá jùlọ tá máa ń sọ nípa ọ̀rọ̀ ìmọ̀, wọ́n máa dákọ̀ Abdullahi ibn Abbas àti Abdullahi ibn Umar. Wọ́n sì máa dákọ̀ Abubakar, wọ́n sì máa dákọ̀ Umaru, wọ́n sì máa dákọ̀ Uthman, wọ́n sì máa dákọ̀ Ali. Tí wọ́n máa fẹ́ fi ìmọ̀ ròyìn sọ̀hábà, àwọn méjì ni ó jẹ́ senior tí wọ́n máa fi ròyìn wọn. Abdullahi ibn Abbas àti Abdullahi ibn Mas'ud. Tí ẹnìkan bá ń sọ fún ọ pé wò ó, tàlímù bo ló ń lọ, tàlímù àbúrò ẹ̀ mọ́, àbí alikọ̀ bo ló ń lọ, alikọ̀ amúbíẹ̀yà, wọ́n kàn máa tàn án jẹ ní wọ́n náà lọ kéwù, wọ́n náà lọ kéwù. Ronú sí i dáadáa, o lè mọ̀mọ́ kéwù nǹkan tó èkú o. Ọ̀tún wá ní pẹ́sì yìí lódì lódì ló tún wá máa ṣe. Kò sábúrú ní kó o kéwù tí ààyè ẹ̀ bá wà, tí ààyè kó o lọ kéwù bá wà. Kọ́kọ́ wò só láàyè ẹ̀ náà. Ìyàwó mẹ́ta ń bẹ ńlé, ọmọ ti wọ lọ́sìnì méjì mọ́ ọ lọ́wọ́, ó tún wá lọ rẹ́gísítà ní máàdù. Ẹ jẹ́ ń sọ ìtàn ẹnìkan fún yín. Ó kéwú díẹ̀ ní bá sọ di lèmọ́mù ní ààyè kan, ní wọ́n sọ di lèmọ́mù lọ́ba wò pé à òun nídìí mọ́ sí o, lọ́ba ní tóun ṣe ni pé òun lọ sí mahad. Iṣẹ́ tí ń ṣe ọ̀kan náà àmọ́ ṣẹ́ rẹ̀, lọ́ba ní èèyàn ti kọ́ṣẹ́ free àmọ́ kò tí ì ríbi tó ti máa ṣiṣẹ́. Lọ́ba ní kó dúró sí ọ̀dọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìjọ ní máa àbíkílẹ̀ máa ń pè pé tó bá ti ṣiṣẹ́, tó bá ti di lálẹ́, àwọn máa ṣe àkáǹtì, so yóò máa nípìn tiẹ̀. Ọmọọṣẹ́ wò pé ọ̀gá ẹ̀ ti lówó lọ́wọ́ ló fi fi òun dá ilé iṣẹ́ rẹ̀. Nígbà tí ọ̀gá bá lọ sí máàdù láàárọ̀, ó dọ̀sán kó tó dé. Tó bá tún wá dé, kò tún ní jókòó sí ṣọ́ọ̀bù, wọ́n tún máa báwọn èèyàn sọ̀rọ̀ káàkiri. Ọmọọṣẹ́ ó ṣiṣẹ́ látara ọtí ìdálẹ́. Nígbà tó di lálẹ́, tó bá ti á di lálẹ́, ọmọọṣẹ́ ní ohun ọ̀tà. Ó sàn pọ̀ oríṣiríṣi rọ títí títí ẹ́ńjìn jẹ́ fi ṣiṣẹ́ náà tí ẹ́ńjìn fi dẹnu kọlẹ̀ bí iléeṣẹ́ àfáà bó ṣe close down nù. Èyí àwọn tí ń ṣe lè mọ́rùn fún wọn ò fún lówó oṣù. Ìyàwó méjì ló nílé àtàwọn ọmọ àwọn fúngun mọ́ pé àfa ilé kí òrànù ló ń lọ yìí o, ebi yìí kọjá abẹ́ o. Bó ṣe lò bí ọdún kan ó stọ́ọ̀pù. Èyí Irinṣẹ́ ó ti bàjẹ́, ó tún lówó tí ó fi rà míì, kò rówó. Bó sì wá bẹ̀rẹ̀ kó máa dọ́gba máa ṣàdúrà káàkiri nu kó tó fíìdì àwọn ẹbí rẹ̀ nulẹ̀. Kì í ṣe gbogbo wa ládàá fáà ọ̀dà ṣe gbogbo ẹni tó lọ sí sùkúù lórí tíṣà. Ẹ́ má jẹ́ wọ́n tí ọtí kú tì. Ó lè ní gbìyànjú ọwọ́ alẹ́ láàrin mọ́gìbì sí ìṣáì tọ́lọ́ bá pé kó rí mọ́sìkì tó ga sí pé wọ́n máa ń ṣe dìrásà láàrin mọ́gìbì sí ìṣáì, máa patisipéètì. Ẹ̀wọ̀n mọ́sìkì kan bẹ ní tí ẹ̀ máa ń lọ sí Umulukúrọ̀, àwọn ará mi nìkan mọ́sìkì kan sógun títì báyìí by the left side ṣéjagun níbẹ̀ ń láàrin mọ́gìbì sí ìṣáì ní fi rọ̀nù lé kéwọ́n bẹ̀ fún àwọn tí wọ́n ti ní iṣẹ́ wọn lọ́wọ́ tí wọ́n ń ṣe àwọn bá lé ilé. Irú yẹn ló lè máa rọ̀n, kì í ṣe pé kọ́ wá paṣẹ́ tì. Tẹ́bí bá dé ọ̀jẹ̀ haramu, ọ̀jẹ̀ haramu. Ẹ wá àwọn bá délé lónìí tí wọ́n bá ti débi òde kan tògùntògùn níwọ̀n ẹ̀gbowó, kò sí pé wọ́n lọ kí wọ́n bẹ̀ sórí ó wo gọ́tò ti wà nílé kẹ́yìn tẹ́nìkan kò tí ì rọ́mọ bí. Tẹ́ńgàgà wá pè lónìí pé súná ẹnìkan súná ọmọ ẹnìkan ò ní ni yóò rò pin sí lọ́rùn ni. Níwọ̀n òfin yọ bí òkú lẹ̀. Ìmọ̀ káwọn náà gidi gan ni ó. Wọ́n wá tírèènì ọmọ kéwú fún bí wọ́n ṣe máa fi fáin bàrà gbowó. Báfa kan bá ṣe ń gbé wákà dìde ní mi ọmọ ní mọ́lá lọ́wọ́ sí mọ́lá lọ́wọ́ sí ọmọ ní adákùnmọ́ lọ́wọ́ wọn náà máa jàgbà lẹ́nu rẹ̀ kó lè rówó gbà. Ìgbà wo la fẹ́ ṣèyẹn dà? Kọjú mọ́ṣẹ́ rẹ̀. Ẹ̀sìn kò ní ká mọ̀ níṣẹ́ ọwọ́ tá a máa ṣe. Múgútóṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ á dáwọn àfáà mọ̀ lọ́tọ̀. Gbogbo wo òwúlẹ̀ lè jẹ́ àfáà. Tẹ́ bá ní 100 ọmọ jáde ní máàdù lọ́dún yìí, kì í ṣe gbogbo 100 náà ní ọ̀wà jó ní mímọ̀ tí ó máa báyé sọ̀rọ̀. Àwọn kan padà lọ sísọ páàtì tí wọ́n lọ máa tani àti táyà. Àwọn kan lọ Bódìjà tí wọ́n lọ máa tèlùbọ̀. Ọ̀wọ́ àwọn ẹ̀ta hóró ni wọ́n máa dípò ìmọ̀mú nínú àwùjọ. Bí ó ṣe máa rí lọ nìyẹn. Kì í ṣe gbogbo ọmọ iléèwé ní máa di tíṣà. Ìyẹn kọ́kọ́ jẹ́ nọ́mbà 1 àkíyèsí lórí pé lọ kéwú lọ kéwú lọ kéwú. Yàtọ̀ sí ẹni tí ó wulẹ̀ sápò lé kéwú ọ̀ǹgàn náà. Ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, mo ń ṣe Arabic class fún àwọn èèyàn ńlé. Ó ti ń lọ bí ọdún kan báyìí, àbí? Nígbà tá a bẹ̀rẹ̀ kíláàsì, mọ́ṣáláṣí kún. Bí kíláàsì ṣe ń ga sókè, òní kíláàsì ń joro. Mélòó lẹ joro kù? Mélòó? Méjì. Kíláàsì tó wọ 40 níbẹ̀rẹ̀, ó sì joro kù èèyàn méjì. Ọ̀nà jẹ́ mú àwọn èèyàn ó kọ́kọ́ jẹ́ factor number 1. Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ tó fún ara rẹ̀, òun náà tún yí bí ẹran námà. Musa rí pé kíláàsì sàǹjoro díẹ̀ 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 tó fi ku èèyàn méjì. Nínú àwọn èèyàn méjì ń, ẹnìkan tó wá ní táǹkọ́ tó wá yé, ẹnìkejì amúgbálẹ́gbẹ̀ẹ́ ni.
Tẹ́ni tẹ́kọ̀ọ́ bá ti yé ọ̀bá ti wá tó nìkan bá wá má wulẹ̀ dàmí láàmú, kò sí tá a kọ́ ọ tó lè yí ọ, ẹnì kejì tó lè ràn ọ́ lọ́wọ́ ní ọ̀wá yìí nígbà bá di lọ́la ẹ̀ máa bọ̀. Nítorí oníkàwọn èèyàn fi iṣẹ́ wọn lè sí lórí inú bí ẹni pé ẹ̀kọ́ àtàkà lọ́rọ̀ kéwù òní wọ́n paṣẹ́ tì lánàá bá paṣẹ́ tì ẹ padà jẹ́ àràmù kẹ́yìn ni. Súnmọ́ onímímọ̀. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ basic knowledge tó dá sí pé they are highly recommended fún ọ tá a fẹ́ kó o mọ̀ as a Muslim brother. Number one, lè dá Kùránì kà pẹ̀lú Arabic. Gbìyànjú kó o lè dá Kùránì kà pẹ̀lú Lárúbáwá tẹ́ fi kọ́. That knowledge ó gbọ́dọ̀ jẹ́ general kó o lè dá tìláwà ṣe. Every Muslim, male or female, àbùkù ló jẹ́ fóńtọ̀hún kó lóun ò mọ Kùránì kà, wàhálà àbùkù ni. Àkóbá ló tún jẹ́ fún pẹ̀lú, nítorí pé àwọn nǹkan kan ń bẹ tẹ́sí ní a máa kà ká fi kú Ọlọ́run nífà, bóun ni ó sì máa kà ń tiẹ̀. Bí àpẹẹrẹ Suratul Mulk, pẹ̀lú nǹkan tá a ṣe lọ nínú Ramadan, ó rinlẹ̀ wípé wọ́n fẹ́ ká máa ka Suratul Mulk lójoojúmọ́. Ẹni tí ò wá mọ Kùránì kà pẹ̀lú alif bàtàfà, báwo ló ṣe lè rọrùn fún un? Ẹlẹ́ẹ̀kejì, Suratul Baqara, wọ́n nínú ilé tí wọ́n bá ti ń kà, èṣù ó máa jìnnà síbẹ̀. Èyí ti ṣe tó fi gbìyànjú àti mọ Kùránì ká kó lè láǹfààní sí Suratul Baqara. Paríparí ẹ̀ wá ni pé tìláwátùlì Kùránì, wọ́n ní ká máa ní ìpín tá a máa kà lójoojúmọ́ nínú Àlùkùránì. Ṣe bẹ́ẹ̀ ni tí ó bá mọ Kùránì kà ní Lárúbáwá ní ó láǹfààní yẹn. Wo ẹ̀san ńlá bàǹtàbàǹtà tí ń bẹ lórí ká mọ Kùránì kà. Wọn ò sọ pé bọ́ọ̀bá mọ̀ túmọ̀ rẹ̀ ládàá yẹn ò ní jẹ́ tiẹ̀ rárá. Ọwọ́ kìrá mujarradan, ọwọ́ kìrá fakọt, ọwọ́ pé ọkàn ń kà á láì mọ̀ túmọ̀ rẹ̀, ládàá ti jẹ́ tiẹ̀, ládàá ó ti jẹ́ tiẹ̀, torí pé iṣẹ́ ńlá ni mímọ̀ túmọ̀ ẹ̀, iṣẹ́ ńlá ni. Wọn ò pín iṣẹ́ yẹn mọ́ fún majority, minority ní ẹ pín fún. Àwọn tó bá fẹ́ jẹ́ scholars, àwọn ní bùkátà sí kí wọ́n mọ ìtumọ̀ tí wọ́n ń ké. Ọ̀wọ́ pòǹké nìkan yóò máa fi gba ládá. Ìyẹn ní àǹfààní míì tó tún rí nípa pé o mọ Kùránì kà pẹ̀lú Lárúbáwá, òun ni pé àwọn àdúrà tánàbì kọ́ wa nínú àdìsí òjíṣẹ́ Ọlọ́run, èyí tó fi lè rọrùn jù fún ọ, òun ni pé kó o lè kà á pẹ̀lú èdè Lárúbáwá. Irú ẹni bẹ́ẹ̀ àti kàntí bẹ́nu Islam Muslim kò ní jẹ́ fìtínà fún. Kí wàá ní nǹkan tó máa kọ́ sí wa láti mọ Kùránì kà pẹ̀lú alif bàtàfà, pé èèyàn wá pé ní èèyàn bu ọwọ́ lẹ́wù tó wà àlámìn, ọwọ́ lẹ́wù kan tó lágbára, kò gbọ́dọ̀ lu ọdún kan tí ó fi mọ bí alif dorí kọ, kò gbọ́dọ̀ lu ọdún kan tí ó fi mọ alif àti aha. Bó bá ṣe dún nímọ̀ sí ni ó ṣe yá a sí láti máa kà á lógeere. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ kó o mọ̀ kó o tó lè pe ọ̀rọ̀ kan jáde nínú àlùkùránì kò kọjá consonant àti fáwẹ́lì.
Alif bàtà fa ní kọ́nsọ́nàntì, fáwẹ́lì ní fatia, kẹsìrọ̀, dọ́mà, ó parí. Gbogbo tí wọ́n fẹ́ kó mọ̀ jù yẹn lọ. Lárúbáwá tún wá dáa púpọ̀ ju Yorùbá àti Gẹ̀ẹ́sì lọ ní abala complexity tí ń bẹ nínú èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá. Nínú èdè Yorùbá, tí ẹ bá kọ òjò ń rọ̀ ní ọjọ́ tí òjò wálé, tó o bá fi lè pe òjò ní òjò níbẹ̀ òun, wọ́n sọ pé o ti pèpè pèpè. Kọ́nsọ́nàtì náà ló pe o, àmọ́ àmì ohùn tó fi gbé jáde ó ti yàtọ̀. Kò sí àmì ohùn Lárúbáwá.